Ṣé lóòótọ́ ni Dayọ̀ Amusa, òṣèrébìnrin ilé wa ní àìsàn kògbóògùn HIV/AIDS? Ẹ jókòó, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilé wa, ìyẹn Dayọ̀ Amusa, ti sọ pé òun ti dáríjì ọkùnrin kan tó parọ́ wípé òun ní àìsàn HIV/AIDS. Ní oṣù díẹ̀ sẹ́yìn, Dayọ̀ Amusa sọ pé òun máa fòfin gbé arákùnrin náà nítorí pé ọkùnrin náà ka orúkọ ẹ̀ mọ́ àwọn tó ní àìsàn HIV/AIDS. Èyí ló mú kí Dayọ̀ Amusa jáde síta sọ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà o. Ó wá sọ pé lọ́dún 2019 lòun jáde síta láti wá fèsì àyẹ̀wò òun hàn, tó sì ṣàfihàn pé òun kò ní àìsàn HIV/AIDS. Ọ̀rọ̀ yìí ló bí Dayọ̀ Amusa nínú nípa bí ọkùnrin náà ṣe sọ pé òun ní àìsàn náà, tó sì ṣèlérí pé òun máa fi jófin. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí Dayọ̀ Amusa sọ pé òun ti dáríjì ọkùnrin náà. Àwọn àgbà sọ pé tẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Nígbà tí Dayọ̀ Amusa sọ pé òun gbọ́ pé ọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ pàdánù ìyá rẹ̀ àti wípé ọmọ ọdún 27 ní tóun sì pàdé pẹ̀lú àwọn ẹbí rẹ̀, èyí ló mú kóun dáríjì. Arákùnrin náà ti túbá lọ́wọ́ Dayọ̀ Amusa, tó ṣàlàyé pé ọjọ́ 2 lòun lò ní pàǹtí, èyí tó jẹ́ ìrírí tó burú jùlọ láyé òun, tó sì dúpẹ́ lọ́wọ́ Dayọ̀ Amusa fún ìdáríjì tó ṣe fún, nítorí pé ká ní kò dáríjì òun ni òun ò bá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ, tó sì sọ pé òun gbà ládùúrà láti má sùn àgọ́ ọlọ́pàá mọ́ láéláé.